Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí Balógun lórí pápá ìyún Wilfred Ndidi látàrí ìpapòdà bàbá rẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ní òun kò lè dá olóṣèlú kankan dúró láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Àwọn olùgbé agbègbè kan nípínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n sì ti ké sí ìjọba ìpínlẹ̀ náà. Ìdílé Ọ̀jọ́rá nípínlẹ̀ Èkó ni wọ́n ti kéde ìpapòdà olórí ẹbí wọn. Àwọn agbébọn ti ṣekú pa àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta nípínlẹ̀ Katsina. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí Balógun lórí pápá ìyún Wilfred Ndidi látàrí bàbá rẹ̀ eléyìí tó papòdà, ìyún Sunday Ndidi. Eléyìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ iléeṣẹ́ ààrẹ ìyún Báyọ̀ Ọ̀nànúgà fi léde lónìí Ọjọ́rú nílùú Àbújá wípé Balógun lórí pápá yìí náà ló pàdánù bàbá rẹ̀ sínú ìjàmbá ọkọ̀ ojú pópó nílùú Umuede lẹ́bàá Agbor nípínlẹ̀ Delta lánàá òde yìí. Bákan náà ni Ààrẹ Tinubu ti ṣàpèjúwe ìpapòdà náà gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ eléyìí tó bani lọ́kàn jẹ́. Ó ní òun kẹ́dùn pẹ̀lú ìdílé rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀, pàápàá jùlọ Wilfred Ndidi eléyìí tó mú bàbá rẹ̀ gẹ́gẹ́ bí olùtọ́ni rẹ̀. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣàdúrà pé kí Ọlọ́run tu ìdílé Ndidi nínú, pé kí Ọlọ́run yóò sì tẹ́ olóògbé náà sáfẹ́fẹ́ ire. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti sọ di mímọ̀ pé òun kò lè dá olóṣèlú kankan dúró láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ọ̀pọ̀ olóṣèlú náà ló wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) látàrí pé wọ́n gbàgbọ́ nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti pé orílẹ̀-èdè Nàìjíríà ń tẹ̀síwájú lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú náà, ìyún Felix Morka, òun náà ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń fèsì sí ohun tí ó ń kan àwọn ènìyàn lóminú lórí bí ọ̀pọ̀ àwọn gómìnà eléyìí tí wọ́n ṣe lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Kano. Bákan náà, ó ní inú ẹgbẹ́ òṣèlú APC ń dùn láti gba àwọn ọmọ ẹgbẹ́ tuntun wọlé sínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kó di olóṣèlú kan látàrí pé àwọn ènìyàn ló ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní eléyìí kò lè rí bẹ́ẹ̀. Ó ní dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC kò túmọ̀ sí ewu, oníkálukú náà ló láǹfààní láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ eléyìí tó bá wù ú. Àwọn adarí agbègbè àti àwọn olùgbé agbègbè nípínlẹ̀ Èkó ni wọ́n ti ké gbàjarè síta, ni wọ́n ti jáde síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn látàrí wíwó àwọn ilé eléyìí tí ìjọba ìpínlẹ̀ náà ṣe lọ́wọ́ ní àwọn agbègbè kan bíi Makoko, Owódé Onírin àti Àwòròṣókí. Àwọn olùfẹ̀hónúhàn náà ni wọ́n ti fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Èkó fún gbígbé ìgbésẹ̀ náà láì fi tó àwọn ará agbègbè náà létí, láìsí ìdúnàdúrà kankan tàbí ọ̀rọ̀ àsọyé fún àwọn ará agbègbè tọ́rọ̀ náà kàn. Eléyìí náà ló ṣokùnfà bí wọ́n ṣe gbé pátákó lọ́wọ́ pẹ̀lú oríṣiríṣi àkọlé láti fi èrò inú wọn ràn sí ìjọba ìpínlẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ilé ìgbé náà ló jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn. Ní báyìí, àwọn olùfẹ̀hónúhàn náà ti ké sí Gómìnà Babájídé Sanwó-Olú láti dáwọ́ wíwó ilé náà dúró kí ó sì rí dájú pé ó ṣe àtúnṣe sí àwọn agbègbè eléyìí tó ní ìpalára. Lákòótán, wọ́n ti sọ di mímọ̀ fún àwọn àjọ akọ̀ròyìnjọ wípé ọ̀pọ̀ àwọn ará ìlú náà ni wọ́n ti di ẹni tí kò ní ilé lórí mọ́ látàrí ìgbésẹ̀ wíwó ilé náà.
Ìdílé Ọ̀jọ́rá nípínlẹ̀ Èkó ni wọ́n ti kéde ìpapòdà olórí ẹbí wọn, ìyún Ọ̀túnba Adékúnlé Ọ̀jọ́rá, ìyún Olórí Ọba of Lagos. Òun náà ló papòdà lówùúrọ̀ ọjọ́ Ajé lẹ́ni ọdún 73. Nínú àtẹ̀jáde eléyìí tí Tóyìn Ọ̀jọ́rá Sàràkí fi léde nípasẹ̀ ìdílé náà, wọ́n sọ di mímọ̀ pé àwọn gba ìpapòdà náà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Bákan náà ni wọ́n tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé eléyìí tó nítumọ̀ tí olóògbé náà gbé. Ìdílé náà tún ṣàfikún pé olóògbé náà, ìyún Ọ̀túnba Ọ̀jọ́rá, ẹni tó tún jẹ́ oníṣòwò àti adarí agbègbè, ni yóò wọ káà ilẹ̀ sùn ní ìlànà Mùsùlùmí nípínlẹ̀ Èkó. Lákòótán, ìdílé náà ti rọ àwọn ará ìlú láti máa gbàdúrà fún olóògbé náà wípé kí Ọlọ́run kí ó tẹ́ sí afẹ́fẹ́ ire. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn ti ṣekú pa àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta níjọba ìbílẹ̀ Bakori nípínlẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Aliyu Abubakar ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó léde lónìí nílùú Katsina. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lánàá òde yìí ní déédéé aago 1 fẹ́ lọ lù lọ́sàn-án, nígbà tí àwọn agbébọn náà tí wọ́n ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan lágbègbè Buga Bakori nípínlẹ̀ náà. Ó ṣàfikún pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá eléyìí tó farapa ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Lákòótán, agbẹnusọ náà ti sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu láti rí dájú pé ọwọ́ tẹ àwọn afurasí náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí Balógun lórí pápá, ìyún Wilfred Ndidi, látàrí ìpapòdà bàbá rẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ní òun kò lè dá olóṣèlú kankan dúró láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Àwọn olùgbé agbègbè kan nípínlẹ̀ Èkó ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n sì ti ké sí ìjọba ìpínlẹ̀ náà. Ìdílé Ọ̀jọ́rá nípínlẹ̀ Èkó ni wọ́n ti kéde ìpapòdà olórí ẹbí wọn. Àwọn agbébọn ti ṣekú pa àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta nípínlẹ̀ Katsina. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.